Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe bàbá ńlá kó àgbèrè. Wọ́n pè dé ní pé estate wọn, kò sẹ́ni tí ò mọ̀. Tí obìnrin kan bá ṣe ń jáde ní míì wọlé.
Ah, ṣé kò níṣẹ́?
Ẹ bá àwọn Security àdúgbò wọn wò pé akílódé bọ̀dá wọn fi ṣe yín ni. Pé wọ́n fi ṣe yín ni because kò sí gbogbo nǹkan tá a kàn ń sọ pé ẹ kí ló dé tó fi ṣe gbá tó fi ṣàwo. You are not in a shoe. Obìnrin mi lè manage bó wu ọkọ ẹ̀. Obìnrin mi àjá ló fẹ́ sílé, ó ti mọ orú ọkọ tó fẹ́. A máa sọ fún yín pé ṣé torí àgbèrè èèyàn fi máa fọkùnrin sílẹ̀? Yes, èèyàn lè fọkùnrin sílẹ̀ torí àgbèrè. That is called emotional abuse. O ò ní ìdàtí iná obìnrin kóbìnrin tó fi ẹ́ lẹ̀. O ò lè máa ṣorí burúkú, kó máa ṣàgbèrè, kó máa ṣèrànù kiri, kóbìnrin yẹn máa take ẹ̀. No, gbogbo nǹkan, everybody ló ní straw wọn ibi tó bá ti draw it. When they are done, they are done. I'm sure this has been going on. Yeah, wọ́n ti wọ́n máa address ẹ̀. Kì í ṣe pé bóyá ọjọ́ kan tó kàn máa ṣẹlẹ̀ ló máa kó kúrò nílé. No, nobody is stupid for Biola to marry at that age. Mo rántí ìgbà tó ṣe marriage nígbà yẹn, táwọn èèyàn ń bu pé kọ́ máa wo ẹni tó lọ fẹ́, pé bọ̀bọ̀ yẹn kéré sí, but she didn't mind. Tó ti bọ̀bọ̀ yẹn kéré sí pé bọ̀bọ̀ máa fẹ́ ròyìn bẹ́ẹ̀, but she went ahead. She knew what she wanted, but it's just quite unfortunate. Then àwọn tó ń sọ pé kí ló tó fi jẹ́ pọ́jọ́ bẹ́ẹ̀ de bọ̀bọ̀ yẹn ló ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Yes, she can say it at any time. Anytime anybody bá feel deem fit to speak up, let them speak up. We should stop this idea of that is not the right time. There is never a right or a wrong time for anything. Bọ̀bọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ de last year June, right? It was 2 months tó fi tó kó jáde. Ó ní ó ti ṣẹlẹ̀ láti last year April. So ó mean pé she was taking her time. Right now she's ready to speak up. Let people speak up and not crucify them for speaking up. Ẹlòmíì máa die, they die in silence because wọn fẹ́, what will people say? What will people say? People have died in silence. They have suffered emotional trauma. Wọ́n ti wà depressed. Wọ́n ti wà depressed. Yes, the same thing, Prince, the same thing you said, a lot of people were saying it on Instagram that she married out of desperation. Ara nǹkan tá à ń sọ náà ni wọ́n máa bú obìnrin pé à ó ti dàgbà, ó ti 40, ó ti 45, kò ì marry. Ó bá ti wá rí ẹni idiot lọ́nà, á fẹ́ pé kọ́ ṣáà lè rí kóun marry. Ọ̀rẹ́ mi kan bí, she almost fell into that.
Okay, sis mi, let me ask you a question. Máa gbọ́, máa gbọ́ níbẹ̀, máa gbọ́, máa gbọ́ mà. Ṣé rí gbogbo wa là ń learn? Kí ni mo sọ lẹ́yìn kan? Mo ló lè pa bàbọ̀, ó padà rí pé bọ̀bọ̀ yìí òun ṣe type tóun máa fẹ́, ó lè jẹ́ra problem wọn ni. That is it, that is it. Ó padà rí sìn pé bọ̀bọ̀ yìí òun ṣe type tó yẹ kó òun fẹ́. Ṣé ti gbọ́ ń sìn? Ṣé ti gbọ́ báyìí? All because of desperation. Ṣé ti gbọ́ ń sìn báyìí?
Never end well. It will never end well.
Inú mi ti dùpẹ́, ẹ ti jẹ́ ẹ ti padà break table.
They want to get married.
Ṣe rí Wẹ́ṣá.
They want to get married.
MCB.
Yes.
MCB, ọmọ nǹkan tẹ̀mí tún rò ní kalẹ̀, ọmọ nǹkan tẹ̀mí tún rò ní bẹ́ẹ̀ ni wípé bọ̀bọ́ ìgan lè disguise fún lady yìí torí ó mú irú èèyàn tó eré ẹ̀sìn tó jẹ́ kó má kọ́ ń sọ ń sìn kó lè ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni, kí yẹn má dẹ̀ mọ̀ tó fi kó fara pamọ́ fún un.
Mẹ́ni ò mọ̀.
Torí nǹkan tó nǹkan tó pin.
Ìgbà tó yára Yẹn tú sí lọ́wọ́. Wọ́n lé léyìí ajá ni.
Jẹ́ pé bóyá-
Ẹ lọ wo under comment, ẹ lọ sí Instagram kẹ lọ rí kíní tí ẹ̀gbọ́n ẹ̀ post jáde tó rò pé òun fẹ́ support àbúrò òun. Wọ́n gbé iṣẹ́ bàbá láìpẹ́ tó wá ń jáde pé ẹ your brother try try di wèrè wo ló try tó sọ pé ṣé àbúrò ẹ̀ orí ajá kiri tó yẹ pé bóbìnrin kan bá ṣe ń jáde ní ìwọlé sí estate wọn tó fẹ́ sọ estate da ilé aṣẹ́wó tó jẹ́ pé oríṣiríṣi obìnrin ni, pé àwọn security estate kan pé ó ti ó wá sún wọn.
Nǹkan tó sọ nìyẹn pé ẹbí ọkọ
Ṣe rí
Comment kan pé òun ṣọ̀pára àwọn security estate gan ló sọ fún Bíọ́lá pé ọkọ kọ́ lélẹ́yìí, pé ajá ajá ló fẹ́ yìí.
Ṣe rí
Nìbàdàn bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀.
Ṣe tó bá jẹ́ pé ẹ máa.
Ní dé estate àdúgbò tí estate wà nìbàdàn.
Pé aṣọ ò ká lára.
Àwọn àbí o, ṣé ẹ̀ báyìí ó kò níṣẹ́? Báyìí yẹn ṣe máa níṣẹ́ tó yẹ pé aṣọ lé ilé aṣọ lé ilé aṣẹ́wó.
Ayọ̀ọ́lá, men, àwọn obìnrin kíní yẹn mọ́ wa lára, a máa wò ó pòkè, ó máa change, ó máa change. Tó bá ti fẹ́ pè ọkọ̀ gbàgbé, kò lè change, wèrè wèrè máa jẹ́.
Ní àdírẹ́sì rẹ̀.
Ó kàn máa
Tó bá jẹ́ pé irúgbà tó ń kọ́ọ̀tì náà, ṣé kò rí, kò ní mọ̀ pé bọ́bọ́ yìí náà bóyá ó flirt àbí kò ní kò sí nǹkan?
Change a man. Ó máa ti ṣe wọ́n ṣe ń ṣe nìyẹn. Lady yẹn bó ṣe wà yẹn, she was desperate, she wanted to get married. Òun lẹ ṣe tó lọ package bọ̀bọ̀ yẹn torí pé ó ṣàfẹ́ marry.
Torí pé ó fẹ́ marry, she just wanted to marry, get married and
Ọ̀rọ̀ ti tán náà. Tó bá ẹgbẹ́, mo sọ lẹ́ẹ̀kan pé ó padà get to know pé irú ẹni yìí kọ́ lóhun, ẹni tó ń fẹ́ fẹ́ kọ́ lóhun fẹ́. Ẹ pé mo sọ mo bàrẹ̀ yẹn tó ibẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ṣe rí tó yẹ pé nǹkan tó padà ṣẹlẹ̀ nìyẹn. Èmi sọ fún yín, tó yẹ pé yẹn ló bá padà ṣẹlẹ̀, kò sí nǹkan tá a lè ṣe ló jẹ́ kó work out nìyẹn.
Biola does not have to say anything.
Ó try, Bíọ́lá try láti jẹ́ kí marriage yẹn work.
And people are looking at you. One relationship, they know everything. They know so much. I don't want to say everything.
Pé káwọn blogger ló máa bá sọ síta lọ. It's better than that. Àgọ́ tó wá wẹ́ẹ̀nì.
God bless you.
Èmi like ẹ̀ bó ṣe sọ.
Bó ṣe sọ yẹn, she has to speak up.
Àjùmọ̀ náà bẹ́ẹ̀ blogger máa bẹ̀rẹ̀
Come on, avenue yẹn. She saw the avenue to speak up and she made use of it. There is never a wrong or a right time.
MC sọ, MCB sọ, ẹ sì ẹlòmíì, obìnrin mi wà, èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Èmi ò like bed sharing. Wọ́n máa pẹ́ torí pọkàn yẹn cheat ẹ̀ ẹ̀ fẹ́ filẹ̀ ẹ̀ ó pè mí. Èmi ò like bed sharing because kò bẹ́lẹ̀ dà tèmi lọ.
Ó lójú ẹni tó lè stand gbogbo level yẹn, my sister. Ṣe rí obìnrin, ẹni obìnrin tí ò bá tóbìnrin mà, ẹ jọ ṣe rí, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Tẹ́ bá tó ọkùnrin tẹ́ fẹ́ fẹ́ fẹ́, ọkùnrin yóò kò lè share yín with any other person. Ẹ má jẹ́ kí n tàn yín. Ayé àjẹ́ pé bóyá fi yín bẹ́ẹ̀ àbẹ́ ń fira yín bẹ́ẹ̀ nìyẹn. Ẹ gbà mo sọ fún yín.
God bless you, Ajike. Yes.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run ṣẹ̀dá mi ò ní jẹ́ kí n bá wọn rí nígbèsí ayé mi.
Bíọ́lá ni bàbá yìí ti mọ̀ pé she is desperate to be married.
Tó ti yé yín? That is it.
Exactly.
Tí bàbá yẹn tẹ̀ wọ́n pé òun is a lucky man láti fẹ́ irú Bíọ́lá yẹn.
Máa ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn ọkùnrin kan wà, ẹ jẹ́ n sọ fún yín mà, àwọn olórí burúkú ọkùnrin kan wà tó yẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bòló wọn tí wọn ò ní rùn gbẹ o. Tó ti yé yín, tọkùnrin bá tọ́ ẹ bá ti lè ṣe inú relationship tẹ bá wà pẹ̀lú, tẹ bá ń ṣe kọ́ṣù bẹ́ẹ̀, ẹ máa mọ̀, ẹ máa ti mọ̀ pé ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ, ẹ máa ti mọ̀ pọ́kùnrin eléyìí. Ṣe rí, mo máa sọ kí nìkan, desperation àwọn obìnrin míì, tọ́lọ́run bá ti bless wa, ẹ má jẹ́ ká máa rush ara wa. Ẹ bá single, ṣé kò sẹ́ni tí ò ní jẹ breakfast? Kò bá àṣà aago 6 rọ̀lẹ́ lèèyàn bá jẹ, ẹ jẹ breakfast ni. Ṣé ní ká máa sọ pé torí pé out of desperation, kí ni eléyìí kó package ẹ̀, kò sí ọmọ ẹlẹ́dẹ̀ lẹ́lòmíì bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mú wọn kó nù àròfọ̀ yẹn, wọ́n sì máa padà bẹ́ẹ̀, wọ́n sì máa padà síbẹ̀.
Òun wà lucky láti fẹ́ irú Bíọ́lá yẹn.
Ṣé gbogbo yẹn lẹ́rù kó máa ń lọ́pọlọ ni? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tẹ́ ẹ bá fẹ́ ọkọ wípé òkè ẹ ní ẹ manage ọkùnrin yẹn fẹ́ ń sìn pé torí pé ẹ desperate, ẹ ṣáà ẹ fẹ́ marry, ẹ fẹ́ marry, ẹ kò what standard yín, kò ṣe kinní kan in education nígbà tẹ́ bá lẹ manage wọn, ẹ má jẹ́ kí n padà tàn yín, ó sì máa padà jí owó yín, á lọ fi fún girlfriend tó like níta. Yes, owó yín. Mo ní mo ṣe woman case, woman kan bóyá tó sì lọ bóyá bíi 3 years nísìnyí. Woman yìí ní ó máa ń gbaṣẹ́ ni. Ṣe bí pọkọ ẹ̀ á dẹ̀ lọ sínú site, á dẹ̀ jí sìmẹ́ǹtì, á jí sìmẹ́ǹtì, á jí kinní kan pẹ̀lú àwọn ọmọ boys tó bá yàwó ẹ̀ ṣiṣẹ́ ni, á gbé sínú márúwá, á ní kọ́ bó ń gbé lọ, kọ́ bó ń gbé lọ, kọ́ bó ń gbé lọ. Ọmọkùnrin wọn ra mọ́tò fún lẹ́ẹ̀mejì, wọn ra ẹ̀wà tí Uber ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Uber ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn. Ọmọbìnrin oníṣẹ́ ìlú fẹ́ máa ṣe, ló fẹ́ máa ṣe Uber kọ́ wá máa deliver fóun. Ìyàwó ẹ̀ ra àwọn Toyota Camry yẹn méjì lórí àfún tó fi bẹ̀rẹ̀. Ọmọkùnrin yìí ó fowó yẹn yan àlè tán ni táyé ẹ̀ fi bàjẹ́ tán. Yes, mo sọ fún yín. Á tún wá lọ jí ẹjọ ó kì í pàtó Ọlọ́run bless ẹ tó oníyàwó tó níṣẹ́ igi tó ní nǹkan, tá ló yẹ kí ló yẹ kọkùnrin yẹn ṣe? Ṣé bí kò support kí business yẹn máa lọ, kó ẹ lè máa rówó ni? Bolórí burúkú ni ẹ kò jọra wọn. Ẹ má jẹ́ kí n tàn yín, kò lè ikú yẹn ò lè pẹ́ láà, kò lè balance. Jésù máa fi dé, kò lè balance. Tó bá ti di pé lágbájá yìí, ìwọ ló kò sí, ó sì máa believe pé tó ń bá lówó lọ́wọ́, mentality orí ẹ̀ nìyẹn pé òun máa lọ fẹ́ni tó ń lọ fún ara wọn ni. Kò fẹ́ nìyẹn, nìyẹn ló fẹ́ náà. That's just the thing. Ẹni yẹn ló fẹ́, obìnrin yẹn ló fẹ́ yàwó, ló fẹ́ fẹ́ ọkọ. Ọkọ yẹn ò ready àti fòun, kò ń ṣe choice títí ẹ̀ lẹ́ni yẹn náà, but torí pé ẹni yẹn kàn lówó lọ́wọ́ ló kàn pé opportunity lélẹ́yìn náà. Ní tó ṣẹlẹ̀ sí bèbí onídíje yìí náà kọ́ nìyẹn ni, onídíje ìkílẹ̀ ń pè.
Yeah, kúlẹ̀. Yeah.
The same problem tí yẹn náà ní nìyẹn náà. Ẹ̀yìn imagine, ẹ wo tójú ọmọbìnrin yẹn náà ní tó rí. Ẹ wo kan tó ọmọbìnrin yẹn, wọ ọmọ yẹn, bọ́mọ yẹn ṣe pẹ́ńlẹ̀ tó wá padà rí ẹ, ó dẹ̀ tún ẹ ṣe. Ẹ wá dúró tó ná sí marriage yẹn. Marriage yẹn pé sí só pé èyí àní kò pé èyí àná. Gbogbo ọmọ tó wà nílé ló bá sùn tó, gbogbo ọmọ àdúgbò, gbogbo ọmọ tó bá ti mú sìgá bá tọ́jú àwọn bá ti rán wá nílé báyìí bí bá sùn gbogbo wọn kẹrin mọ̀ kó lórí burúkú lẹ lòmíì.
Ìyẹn náà ṣe kéde.
Ṣé ti yé yín báyìí sìn? That is it.
Bíbí mi dẹ̀ ṣe gbọ́n lọ́mọ Bíọ́lá yìí, wọ́n ló try pé kí marriage yẹn lè work. Wọ́n ló try kó lè work.
Girl yìí, bí girl yẹn ṣe wà, she is very humble. Ó ti wá sí Minnesota rí. Èmi àti
Mo gbàgbọ́ tó wá sí Amẹ́ríkà náà.
Lady bẹ́ẹ̀ ṣe ń rí yẹn.
Very humble, ṣe ló ń kúnlẹ̀ kí everybody káàkiri. I'm sure kó máa ti try because òun náà
Tún ní kò ní rest, wọ́n tún ní
Wọ́n ní ẹ wọ́n ní ẹ wọ́n ló wọ́n ní kò ní respect. Ẹ máa gbọ́, ṣẹ̀ṣẹ̀ rí ṣé gbogbo yẹn, ẹni tí tó bá wù kó wá kù sí, ṣó yé yín? Bó padà fẹ́ lómìn náà, ṣó yé yín báyìí? A máa wò pé tí marriage lè bá padà tẹ́lẹ̀ bá fowó bá forí sọ́pọ́n bó ṣe wà yìí náà, Ọlọ́run ló yé o. Àwa kọ́ la máa ní kó forí sọ́pọ́n o. Tọ́lọ́ máa ní pé wọ́n sì máa jọjọ́ rẹ̀ ara wọn, fine. But tí ó bá padà marriage báyìí ló bá padà collapse báyìí, other marriage tó máa lọ náà, ṣe mọ̀ pé ó that is it. She has to be very, very careful. Tó sì ní báyìí, àwọn kan sọ pé ń sìn báyìí pé ẹ torí pé ọmọ ló ń wá, ti bímọ tán ló ṣe wò pé òun ò ṣe kinní kan mọ́. Òun ló ó gbúdọ̀ jẹ́ kó rí òun tó pé.
Kò di dandan pé ọkọ ló gbọ́dọ̀ bímọ fún mọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe
Ṣé yẹn báyìí? Ó gbúdọ̀ jẹ́ kí ó gbúdọ̀ jẹ́ àti sọ èlò àti sọ èlò náà ń ta sperm àwọn bèbí kan lára àwọn Ìgbò yẹn kò lọ́kọ́ ní títí ẹ̀ náà. Ṣe bí ó kàn bímọ, ó lọ ra kinní, ló dẹ̀ bímọ fúnra rẹ̀, ọmọ dẹ̀ ń jorúkọ ẹ̀ kọ́kọ́ ọ̀pọ̀ ọ̀dọ̀ kọ́ ni kó jorúkọ ọkọ yẹn. Òun ló kàn wò ó pé ẹni mi ò mọ̀, òun ló kàn wò ó pé bí dandan ni kóun settle pẹ̀lú kóun má rí pẹ̀lú kankan náà.
Kí ló pàpà ṣẹlẹ̀ gan? Ṣebí sex náà ló pàpà ṣẹlẹ̀?
Ẹ́?
Torí bọ̀bọ̀ yìí náà wúlò ní láìpẹ́. Bí sperm donor ló jẹ́ lójú
Ìjọba rẹ o, yóò mọ. One is a very humble the way that she speak because I'm a good customer. Yeah, èmi náà láì bó ṣe máa ń sọ̀rọ̀ lójú tèmi o. Nínú ọ̀rọ̀ tẹ bá wo àwọn kí n tó ti máa ń polówó ọjà ṣe kí ní dáadáa, ó ṣe ó ní respect, ó dẹ̀ máa ó ní customer kíní dáadáa. Yeah, pẹ̀lú yẹn, but n tó ṣẹlẹ̀ nínú marriage wọn, àbá wọn débẹ̀ o. Kò sẹ́ni tó wà 100% perfect o. A sọ pé ẹ̀hẹ́ jọ́ o, ẹ má ṣì wá gbọ́. Abiyamọ làwa náà, àwa náà bímọ. Ẹ̀hẹ́, àwọn náà, àwa náà bímọ títí wa o. Ẹ ṣe láwọn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àwọn tó sọ bẹ́ẹ̀ náà, opinion tiwọn ni, ẹ má bú wọn. Opinion tó ní kálukú ni. Tó ti yé wa, gbogbo wa la bọ́kùnrin tá a dẹ̀ bóbìnrin, àdẹ̀bẹ́ lọ́hùn ìbànújẹ́ àbí kí marriage àwọn ọmọ tiwa náà kò rí báyìí.
Ẹ̀bọ̀n wọn ní kò yẹ kó máa sọ fún yàn kó máa choose the date.
No.
Ọjọ́ tó bá wù anybody ló lè
Sí ìsinmi jẹ́ sọ̀rọ̀ kan fún ẹsẹ̀ oníkálukú ló máa opinion oníkálukú, opinion tiwọn náà sọ. Àwọn lè rò bẹ́ẹ̀, àwọn náà mọ̀ nǹkan tó fi rò bẹ́ẹ̀. Tó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn pé kò yẹ kó sọ orú nǹkan bẹ́ẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀, lọ́jọ́ birthday. Tó bá jẹ́ pé ọkùnrin náà ní títí wa, àbí ọkùnrin náà ní tí ò ká sọ pé òun ló jẹ́ bóyá tí ò báwo ṣe lè sọ tó jẹ́ innocent, tóbìnrin náà wá, tọkùnrin náà wá tó wá sọ bẹ́yẹn náà, àwọn àgbà tí wọ́n sọ pé ṣé wèrè lọkùnrin lè ṣe máa sọ báyìí, ṣe wá máa sọ báyìí, ṣe ti yé yín ìyẹn báwọn ṣe sọ yẹn, oníkálukú ló right. Wọ́n lè sọ pé kò dáa, wọ́n lè sọ pé ó dáa, because wọ́n yẹ pé obìnrin náà lọkùnrin kan bọ̀ tà wá níjọ má tó wá sọ́njọ́ bẹ́ẹ̀ díẹ̀ náà, máa tún ní àṣewèrè lélẹ́yìn ni ẹ̀kíní òkè no. Ṣe mọ̀ pé bọ́mọ bá ṣe wá lè ṣe máa ń ṣe àìbọ̀rọ̀ yẹn ṣe wá olóníkálukú ṣe address ẹ̀. Ẹ ṣé gan ni, God bless you, ẹ ṣé o, everybody, ẹ ṣé o, thanks so much for the gift. So wọ́n bá ṣe ilé yẹn ṣe máa ń ṣàánú ẹ̀, but all we are just saying here is, as a parent, as a mother, as a friend, àwa kàn ń wò ní pé wọ́n tó bá jẹ́ pé peace sì lè wà, fine. Àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn yẹn pé bó ṣàyò tí sọ̀rọ̀ síta báyẹn sìn, àwa alágbọ̀n ọ̀dọ̀dà kan azumi akàn assumption ni pé àbí kinní kan ni, àbígbà kan ni, akàn tí òun ọ̀ràn wa là ń jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Tó ti yé wa, gbogbo àtàwà tá a nílé, ilé wa, ilé wo ò ní dàrú o.
Àmì Sister Jíkẹ́, ẹ sọ kíní kan lẹ́ẹ̀kan yín, tó bá jẹ́ ọmọ wa àbí tó jẹ́ family wa.
Yes, ma. Yes, ma.
Èmi lábúrò ọkùnrin tó jẹ́ pé girlfriend ẹ̀, àbúrò girlfriend ẹ̀ pè mí, ó ní gbogbo àṣírí tó ń sọ fún nípa màmá o, gbogbo nǹkan táwọn jọ sọ, ó fi bú òun, ó fi ṣe orí three way calls mo gbé sí. Mo ní kò ń ṣẹni tó lè fẹ́. Mo sọ fún baby yẹn bẹ́ẹ̀. Mo lọ́kùnrin tó lè sọ̀rọ̀ ẹ fún, tó dẹ̀ lè gbé ẹ sí gbangba kó máa yẹ̀yẹ́ ẹ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ẹni pàànà ló jẹ́ sí mi. Àbúrò mi, ẹ̀jẹ̀ mi ní lóòótọ́, but this is a red flag, the red flag.
Kò jẹ́ kó rí ẹ pé.
Jẹ́ kó rí ẹ pé obìnrin ni ẹ. Àbúrò mi ní ẹ, ah, èmi ṣe máa máa sọ̀rọ̀ báyìí kìíní kan mi sọ lẹ́yìn ẹ.
Lẹ́ẹ̀bí kí kankan wà nínú àti yín o.
Ẹ ṣe wá mọ̀, ẹ máa wá gbọ́ mà, ṣe mọ̀ pé ẹ̀yin gbogbo èèyàn kọ́ ló lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe tó lè sọ̀rọ̀ yẹn. Ẹ máa wá gbọ́ mà, ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ wa, ẹ máa gbọ́ mà, tó bá jẹ́ pé ọmọ wa ló wá ṣerú nǹkan bẹ́yẹn, tó jẹ́ pé ọmọ wa ọkùnrin ló ṣerú nǹkan bẹ́yẹn.
Ó máa bá wí ìwà bàjẹ́.
That is it. God bless you, my sister. Ṣé tó Tinubu bá ń bí wa, ẹ jẹ́ ṣe rí àwọn ọ́ ní òye ní àgbà, òye ní kẹjẹ́ ká máa wò. Reason ni wípé tó bá yẹ pé ọmọ wa ni, a ní sọ pé kẹ́ni yẹn má fẹ́ o. Ṣé yẹ báyìí, ẹ máa pè lẹ máa bá wí mà, because igi eré yóò da ayọ́ná, tọ̀hún ò da ayọ́ná, ṣé ọmọ wo ò ní má rì mọ́ ni?
Mi ni a yàtọ̀ síra wa, mo sọ́rí.
Tó bá jẹ́ son yín, ẹ máa gbọ́ mà, tó bá jẹ́ pọ̀ ọmọ wa tá a fi inú ara wa bí mà, a máa ní kíyàwó yẹn máa lọ.
Madam, màá sọ.
Ẹ ní kíyàwó yẹn máa fẹ́.
Màá sọ. Bẹ́ẹ̀.
Kó lu ọpọlọ ẹ̀ ni.
Ókè, kò wá tún ní múyàwó mi wá, kò tún wá ní múyàwó mi wá má, kò ní fẹ́ yàwó mi mọ́.
Kó má mú wá. Kó má mú wá.
Wàhálà tiẹ̀ ní.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ mi. Ẹ má ara ọmọ tá a bí nínú wa màá la máa ń sọ.
Ẹ wò ó, ẹ wò ó, ṣe rí.
Àti kẹ́sẹ̀ wọ̀ ló máa
Tọ́mọ tá a bínú bá ṣe tí ò da, màmá, ẹ pé ká ẹ bá wí ni, a lè ní ká yọ ọmọ. Gbọ́n mà, tó bá jẹ́ pé ẹni tí ọkàn yín wò pé kó fẹ́ nìyẹn ńkọ́? Mà.
Ẹ wọ́n lè bá wọn sọ̀rọ̀, wọ́n lè bá àbúrò wọn sọ̀rọ̀, bọ̀ tí ò bá gbọ́ ńkọ́?
Tí ò bá gbọ́ ńkọ́, tí ò ṣalákọ̀ọ́kọ́, tí ò ṣẹlẹ̀ kejì.
Àníṣe A sọ pé ó ti ṣẹlẹ̀ rí o, ẹ̀ẹ̀kan lèmi ń sọ o.
No, wọ́n sọ pé ẹ̀kan.
Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan ló ṣẹlẹ̀, ẹ lè bá wí.
Wọ́n máa bá wí.
Ẹ̀ẹ̀kan ló ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ bá wí.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ti pè é rí tí mo ti bá a sọ̀rọ̀ pé èèyàn ń sọ gbogbo owó ọmọ yìí trust ẹ ló ṣe sọ gbogbo nǹkan tó tó báyìí fún ẹ. Kò yẹ kó máa fi kú kò tó yẹn. Kí ló dé? Ṣé tó bá èmi tí mo jẹ́gbọ́n ẹ, tí mo jẹ́gbọ́n obìnrin, ṣé èèyàn lè sọrú ẹ̀ kó fi bú mi, kí n wá délé, kí n wá fẹjọ́ sùn ẹ̀, ṣé inú ẹ̀ máa dùn?
Ok, alákọ̀ọ́kọ́ tẹ̀ sọ fún yẹn náà nǹkan kò gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó tún padà repeat ẹ̀.
Má jẹ́ kí inú bí ẹ dé level yẹn mọ́.
Ẹ wá jẹ́ kó sọ fún pé bó ṣe wà yẹn kò lè níyàwó ńlé.
Yé yín.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kó mọ̀.
Má jẹ́ kí ẹnu bí ẹ dé level yẹn mọ́.
Tó bá
Mo dẹ̀ pé lady yẹn, mo dẹ̀
Yẹ́ tó bá pọ̀ sí bẹ́ẹ̀, kò lè níyàwó ńlé, ìyàwó ló fẹ́ fẹ́?
Tó ń sọ nìyẹn.
Ẹ̀hẹ́n, ẹ máa jẹ́ kó mọ̀. Tó ti yẹ yín báyìí? Ṣe rọ́rọ̀ yẹn bí ìgbà tá a bá ń bọ́ ọmọ wí, bí tá a bá na ọmọ tẹ́ ẹ̀ sọ nǹkan tọ́mọ ṣe ni o, ẹ máa jẹ́ kó mọ̀ pé bó ṣe ń ṣòṣì yìí lọ yìí.
Owó tẹ̀gbọ́n mọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ lọ retard message. Àwọn wo ni so called mother? Àwọn wo ni so called mother?
Oh my God, MCB, ah, ó ní kó má máa dáhùn sí comment mọ́. Ah, ó sọ máa dáhùn sí comment.
So called mother.
Ah, má máa dáhùn sí comment. Gbogbo èèyàn pọ̀ tó wà ń bí náà, wọ́n kọ́ èèyàn mélòó fẹ́ máa dá lò lórí comment náà?
Ẹlòmíì kan yà bàrà ni bí topic bá ṣe dùn tó náà ṣe máa ń yà wá. Ẹ
Tó ti yé yín máa ẹ ní ìdí ẹ̀ tó máa sọ̀rọ̀, ẹ jẹ́ kó ní ká opinion tí wọ́n náà sọ yẹn, ẹ máa sọ̀rọ̀ tiẹ̀ wá tá à ń sọ̀rọ̀ àwọn tá à ń sọ̀rọ̀ lọ. Ẹni tó wà bá tó bá bá lára mu á mú títí wá ń bẹ̀. Ó ti yé yín.
Kì í ṣe òpin kò bá mi lára mu.
Tí wàá bẹ̀ lára mu, gbogbo nǹkan kọ́ lẹ́ máa kọ̀ lórí social, máa sọ gbogbo nǹkan kọ́ ló máa dáhùn, má dáhùn, má dáhùn sí. Ah, ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ni kejì ká máa sọ̀rọ̀ títí wa lọ. Ṣe rí ọ̀rọ̀ tí ṣe rí social media ẹlẹ́wà yìí, bẹ́ẹ̀ báwa ṣe ń gbọ́, ibi tẹ́yìn ń gbọ́ sí kọ́lẹ̀ lómi ń gbọ́ sí. Kò dẹ̀ sí wọn máa sọ̀rọ̀ oníkàlẹ̀ oní comment and comment tó máa sọ̀rọ̀ náà, bá ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀ máa kẹ́lẹ́ mìíràn láfẹ́ kó gòkè wá. Bá ṣe ń sọ báyìí sẹ́ lómi believe pé bóyá wọ́n believe pé bóyá à ń gbèjà Abíọ́lá yẹn ni lójú ẹ̀ ló bó ṣe máa lójú ẹ̀ lómi nìyẹn báyẹn sìn gbẹni pé ṣe lẹ̀ ń gbèjà ọmọbìnrin yẹn. Àwọn ẹ̀rí pé àwọn ọkùnrin òfin bẹ́ẹ̀, ẹ̀rí pé àwọn ọkùnrin òsì lókè lọ́dọ̀ wa ń sìn ìsàlẹ̀ ń sìn ẹ̀rí àwọn ọkùnrin ń bẹ̀.
Lẹ́ẹ̀kan tá à ń sọ̀rọ̀ tá à ń yọ tiẹ̀ sí lára, èrò pọ̀ tẹ́lẹ̀.
Wọn ò pọ̀ báyìí. Ṣó ti yé báyìí sìn? Torí tó bó ṣe rí nìyẹn, aláti wà very very careful. This is social media. Ẹjọ́, obìnrin lẹni gbogbo wa, àwa la bí ọkùnrin, àwa la bí obìnrin. Aláti wà very very careful. Tọ́rọ̀ bá ti débi báyìí, ẹjọ́, a máa fi òye àtọgbọ́n ní kẹjẹ́ ká máa fi sọ, because àwa la ní both side, àtọkùnrin àtobìnrin.
Ká kọ́ àwọn ọmọ wa ọkùnrin.
Yes, ẹ jẹ́ ká tọ́ wọn. Ṣó yẹ yín? Ẹ̀hẹ́n, síbi ká tá bá sọ pé torí pé ó wálé ní nìyẹn, tó bá wálé ní báyìí pé bóyá ó wá o, bóyá ọkùnrin ló ṣẹ̀ tàbí ọkùnrin, kò mí pé bóyá ọ̀tọ̀ ọkùnrin la jẹ́, kò mí pé bóyá àwa náà kọ́ la bí ọkùnrin. Tó bá dẹ̀ wá, tó bá pa bá bọ̀, tó bá bọ̀ tóbìnrin náà wà síbí bá a ṣe máa ṣe, àwa máa sọ bóyá yẹ ká sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ńsìn, àti ìmọ̀ ibi tó ṣe sí, àti ìmọ̀ kókó tó fàjà wọn. Ṣùgbọ́n tá a ṣáà ń yọ gbọ́, tá a ṣáà ń yọ gbọ́, wọ́n ní we are supporting you in the comments. Okay, thank you, thank you, sir. Tó ti yẹ yín, àwọn daddy wa nílé náà nìyẹn. So ẹ má jẹ́ ká máa bínú sáwọn comment àbá ti rí ẹjọ́, torí Ọlọ́run, ibi tá à ń lọ ní kẹjẹ́ ká máa lọ. So what we are saying is this: àwọn méjèèjì, àmọ́ tó jẹ́ kókó ọ̀rọ̀ wọn, àmọ́ ṣe mọ̀, assumption la ṣe ń ṣe ń bì pé àbí báyìí ni àbí báyìí kọ́. Àwọn gbégbé borun náà la bá débẹ̀, kọ́lọ̀ má jẹ́ ká sì borun gbé. Then at the same time, social media ní fúnra náà ló gbọ́rọ̀ ìwà social media. Àyọnu sọ àwọn òṣìṣẹ́ pé àkọjá àyè wa, òun ló kọ́ síbẹ̀. Àyọnu sọ, òun ló gbé wá, òun ló gbé wá síbẹ̀. La dẹ̀ ṣe ganu sí, a dẹ̀ máa ganu sí náà. Tó yẹ pé nǹkan Yorùbá gbọ́rọ̀ mi wà, àwọn náà máa ń gbé mic sáwọn èèyàn lẹ́nu náà. So ó ti kan turn tiẹ̀ náà nìyẹn. So bọ̀ àti lè sọ pé kókó gangan lélẹ́yìí tó ti yé wa ń sìn. Àdàmọ̀ pé bí lọ́rọ̀ ń lọ báyìí ń sìn, òun kò lè tí ì ṣe show ń sìn, kò lè tí ì ṣe show, kò lè tí ì ṣe ẹni kí náà ti pè interview ẹ̀ tó máa ṣe, kò tí ì lè ṣe báyìí ń sìn, because àwọn èèyàn á sọ fún ẹ pé ọ̀rọ̀ Wọ́n á sọ fún ẹ pé issue tiẹ̀ gan tó gbé kalẹ̀, o ò tí ì yanjú ẹ̀, lọ yanjú ẹ̀ kó tó wá gbé microphone sẹ́yìn lẹ́nu. Ní tèmi fi wá ń sọ̀rọ̀ yẹn gangan nìyẹn pé baby yẹn láti wà very very careful. Ó dẹ̀ wò dáadáa ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Tí ò bá tó mọ̀ pé okay o, situation of things tó wà ńlẹ̀ yìí o, òun ò wà at fault, ó mọ bó ṣe máa gbé kalẹ̀, torí kò dàpọ̀ ọmọ yẹn náà, òun náà lọ́gbọ́n, ó dẹ̀ lóye, so kó mọ bó ṣe máa gbé kalẹ̀. Ó lòdẹ̀ ní jẹ́ kó ṣìṣe, torí inú mi dùn pẹ̀lú bó ṣe ń lọ láìpẹ́ tó ti bí ọmọ yẹn. Things was so ẹ mọ̀, nǹkan ṣáà ń lọ fún dáadáa and I'm so happy for her. Mi ò dẹ̀ bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn kó bàjẹ́ fún un, torí pé èmi náà bímọ tèmi, mo dẹ̀ láwọn àbúrò tèmi náà. Gbogbo àlà ń gbàdúrà pé kó kéèyàn máa tẹ̀síwájú. Ṣó ti yé yín? So kọ́lọ́hún lójú èmi kó má dọ̀rọ̀ ẹnì kankan rú. Ṣe rí gbà míì, èèyàn máa fẹ́yàwó míì tẹ́sẹ̀ máa da nínú ayé yàn, èèyàn máa fọ́kọ míì tẹ́sẹ̀ máa da nínú ayé yàn. Mi sọ pé bóyá kéèyàn allow violence nínú marriage èèyàn o. Ṣó ti yé yín? Bò ká má wàá wò pé à torí pé bóyá level téèyàn wà ń sìn, kí lágbájá kan wọ́, ẹ jẹ́ kéèyàn fi kó fọgbọ́n Ọlọ́run kó fi kún, àtọgbọ́n tèèyàn kó fi kún. Ọlọ́run jẹ́ ká ṣe ẹsẹ̀ gbé. So ìyẹn ní lànà bóyá ká sọ lọ níbi bóyá nítorí ti Yorùbá àbí ní ti tiwantiwa òun ni o. But at the same time, gẹ́gẹ́ báwọn ṣe sọ pé bọ̀bọ́ yẹn ló fẹ́ tààrà, ló fẹ́ kinní kan àsọ kinní ni o, allege ni o, àwọn ò sọ pé bẹ́ẹ̀ ni o. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni, òun ló mọ ibi tó ń lọ. Tó a jẹ́ pé bọ̀bọ́ yẹn ń tiẹ̀, Ọlọ́run ti kọ́ pé kì í ṣe wọn lè jọ wà nìyẹn. Ọlọ́run sọ pé Ọlọ́run ti ṣe lẹ́nu ìyà tó fẹ́ lọ jìyà tó fẹ́ jẹ́ ń tiẹ̀ nìyẹn. Torí gbà téèyàn bá tó nírò ọmọ gidi báyìí, tọ́lọ́run dẹ̀ ń bless yín, tí ẹ̀ ń pro ten prosper jọ, kí ló tún wá kú èwo? Ṣé ìyàwó ẹ̀ òlóbò ń dì ní? Torí mi ò mọ̀ tó máa ló tún wọ́n ní bó ṣe fi kan ràn kan ló ń gbé kan lọ, ló ń gbé dá kan padà. Torí ṣé yóò níṣẹ́ ni? Because I just don't know, mi ò mọ̀. Torí èèyàn bá wà láyé, tọ́lọ́run bá ṣe é dáadáa, tọ́lọ́run ṣe é lọ́kọ tó dẹ̀ ti fẹ́yàn gidi, tó dẹ̀ rí pé ẹni tó fẹ́ gbajúmọ̀ ni, táwọn èèyàn mọ̀, tí wọ́n tó ń pọ́nlé, tọ́lọ́run fún ní yí àtẹ̀yẹ jọ, kí ló yẹ kọ́kọ́ tó bá lọ́pọlọ ṣe bí kò gbárùkù tìyàwó ẹ̀ ni?
Mini-Me, taste the fun.
Àmà ìdí abáwo ni gbé àmà ìdí kẹjọ máa lọ, kẹjọ máa bọ̀, kẹjọ máa ọbẹ̀ ṣe máa ní progress. Tó bá jẹ́ pọ́tọ̀ ní mission ọkọ yẹn tó wá ní nǹkan tóun ríro, á jẹ́ pé yẹn tiẹ̀ bọ́lọ́run ṣe pèpè gbèsè sí ayé títí ẹ̀ òun nìyẹn. So ẹ̀yin màmá tẹ́ bá dá sí, I really appreciate you. Mo dẹ̀ inú mi dẹ̀ dùn, but mi ní fẹ́ kó di bóyá ká má gbọ́ra wáyé lórí ẹ̀. No, I don't want it that way. Ṣùgbọ́n nǹkan tí mo kàn sọ fún wa náà ni pé tó bá jẹ́ pàwàlà làwọn méjèèjì, advice wo la máa fáwọn méjèèjì nígbà tí nǹkan bá rí báyìí? Tó bá yẹ pé ọkọ náà ló mẹ́jọ wá, ṣe mọ̀ pa máa sọ fọ́kọ náà, ṣe a máa sọ fọ́kọ náà ni pé wẹ̀, tíyàwó ẹ̀ ò bá ti, tí marriage ẹ̀ ò bá ti pay ẹ̀, tíyàwó ẹ̀ ò mú peace wá sínú marriage yẹn, yeah, you can let her go, or o lè filẹ̀, o lè separate, o lè gba kinní kan. Nǹkan tẹ́mi fẹ́ ká sọ láàrin yẹn nìyẹn, kó yé everybody, wọ́n dàbẹ̀ ni pé àròlé apá kan àbí bí kan la dúró sí. So that is it. So ta ni ò tí sọ ní ó náà pa àwọn kò iye ọmọ ológo, àwọn tí ò bá ti sọ̀rọ̀ lórí ẹ, jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ ká tó máa lọ.
Táyọ̀, kì í ṣe sister in law ló ní kó delete ẹ̀. Bọ̀bọ́ yẹn ló lóun máa pè é, kó máa sọ fún kó lọ remove.
Ẹ bọ̀bọ́ yẹn ló sọ bẹ́ẹ̀, ló máa ó sọ fún ó sọ ẹ
Sister in law gan fẹ́ buná sí i ni.
Sister in law yẹn ò tiẹ̀, àwọn ò help, àwọn ò help situation, wọn ò help situation tiwọn.
Bóyá ẹ̀ wo write up yẹn dáadáa. Wọ́n ní and the sister in law also said she should tell her to remove it. Lọ bọ̀bọ́ yẹn ló lòun á sọ fún pọ̀ á lóun kó.
Sister in law sọ pé ó lóun ẹ ó ní òun gbà tóun rí kinní yẹn, ọkọ wa ní kó má worry, pé òun máa sọ fún pé kó òun á sọ fún òun á bá sọ̀rọ̀ lórí ẹ̀. But sister in law ṣe kó dẹ̀ gbajúmọ̀ ní sister in law iná dẹ̀ pọ́n ní ṣé senator kínní kàbí kí wọ́n pè wọ́n ná.
Wọ́n sì máa padà kàn wọ́n kò lórí wọ́n lọ wá fi jókòó.
Tẹ́ bá tiẹ̀ máa dá sọ̀rọ̀ ṣoṣo ẹ̀rọ, ṣé ibi ló yẹ kí sister in law náà wá? Ṣé kò yẹ kán lọ pé àwọn àgbààgbà tó máa bá wọn yanjú ọ̀rọ̀ lé?
Ọkọ̀ right up rẹpẹtẹ.
Ẹlòmíì ò ní lẹ́nu.
Ọkọ̀ right up sister in law tí ò ní làákàyè. Ọkọ̀ right up
Àwọn èèyàn kàn bú wọn pa.
Ẹ jẹ́ ẹ má bú sister in law, kò dáa o.
Wọ́n ti rí sister in law àǹtí ọ̀dẹ̀. Ọ̀ṣẹ́ ìsínlẹ̀ kẹta sọ̀rọ̀.
Ẹ ibo náà wà, ibo náà wà tí marriage yẹn fi dàrú? Ibo ní sister in law yẹn wà? Àwọn àǹtí àgbà àyà, àwọn àǹtí tí ò tó lé.
Àwọn àǹtí tí ò tó lé ẹ. Àwọn sister in law, àwọn ló máa ń da lérú.
A nígbà tí mo rí kí yẹn, mo ní ará abúlà.
Sister in law yẹn, wọn ò sí ilé ọkọ.
Mo ní
Wọ́n ṣe fẹ́ dá sí gan, èyí tí wọ́n fẹ́ kó gbogbo ẹ̀ dàrú
Mo ní ará abo làǹtí eléyìí báyìí, torí ọlọ kí ló kan tiwọn?
You have tried. You have ṣe kíní kan. Try wèrè wo ló try? Marriage ọdún kan péré ló ti ṣe you have tried.
Àwọn tó wá wà bẹ́ẹ̀ fọdún 10, kí ni kọ́ wá sọ?
Ó mà dá ọkọ tí mo mà rí mà nìyẹn o. Ìgbà tí mo rí "you have tried."
Ẹ máa gbọ́, "I've tried" yẹn, ìjọ wo náà wá social media pé dákun, gbogbo èèyàn bá mi bẹ Abíọ́lá wa mọ̀ ń bẹ̀ kó mọ̀ gbẹ́ bẹ́ẹ̀ o?
You have tried.
Bí ló yẹ kẹ́ ẹ wá, tó yẹ kẹ́ ẹ wá ṣe nìyẹn. Ṣe pé ká sọ pé kẹ́ wá bọ́ síbẹ̀ yẹn sì kẹ́ wá máa lẹ́yìn náà sọ pé àbúrò yín try.
Abíọ́lá, you don't need all
Ẹ̀hún ló try.
Ẹ o.
Nígbà tí a bá lẹ́ni tó ṣe wá marriage ọdún kan àtàbọ̀ try.
Yes, ẹ lè sọ pé à ẹ̀yin yẹn bá mi bẹ̀ o, kẹ́tẹ̀ wà bọ́ta náà pé Bíọ́lá no.
Ṣèbí èèyàn níyà dọ́là mọ́mí dọ́là ń gbà yẹn tọ́mọ ẹ̀ fẹ́ ṣe tó fẹ́ tójú ẹ̀ bomi.
Ẹ o, wọ́n ní she was just praising the man as if Biola is a devil.
God bless you. Yes, nǹkan tó ṣe ni she was so one sided.
No, ó tiẹ̀ bad náà, ó bá pàtẹ́mi tiẹ̀ pàtẹ́mi rí o, tí mo rí right up ẹ̀, àǹtí yẹn, mo ní no, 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 it doesn't worth it. No, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀.
Highly disappointing.
No, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àǹtí Àjíkẹ́jọ, má bínú.
Yes, ma'am. Yes, ma'am.
Ṣé mọ̀ pé ìjọ tóbìnrin bá kẹ́rù kúrò nílé kọ́ ló ti ń rò?
Ó ti ọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti ní àwọn tó ti jẹ́ pé ó ti ro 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 ro, tó jẹ́ pé ó ti ṣe ṣe ṣe, tó jẹ́ pé ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́.
Dẹ̀ àwọn sister in law yìí náà, wọ́n máa ti gbọ́ sí ńgbà yẹn, wọ́n gbọ́ ńgbà yẹn. Kí ni yes, kí làwọn ṣe?
Wà á ti má dá wọn
Kí náà ṣe sí ńgbà yẹn? Kí náà ṣe sí?
Ọmọ wọn náà máa support. Ọmọ wọn náà máa support.
And marriage tí àwọn parents kan bá ti ń support ọmọ wọn, kò lè work, kò lè work, kò lè work.
Ẹ máa fẹ́ ẹ actor, ẹ ló pẹ́ ní location. Ṣé ẹ ṣe èrè? Ẹ mọ ẹni tẹ́ ẹ fẹ́ tẹ́lẹ̀ ni.
Dákun jẹ́ torí Ọlọ́run yẹn, rárá o, rárá o, sísì mi, ìyẹn ò ní kóun náà, ìyẹn náà ní kóun náà lọ kó, ìyẹn ò ní kókó lọ, ìyẹn ò ní kókó lọ kíní o.
Anybody lẹ́ni explanation.
Rárá o.
Ẹ ṣe máa sọ pé mi ò ní kókó lọ kíní.
Rárá.
Ṣé tó bá lọ location, o ò mọṣẹ́ tó lọ bẹ̀ lọ ń ṣe?
Ó dà, ẹ dúró, ó dẹ, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró mọ̀mọ́, ẹ dákun, ẹ já béèrè béèrè lọ torí ìgbìmọ̀ láìkì béèrè. Ó dà, tó bá tiẹ̀ ń lọ sí, tó bá lọ sí location, ẹ̀jọ̀ bíi ṣé kò yẹ kó máa yẹlé wò bí ìgbà mélòó? Ṣe pé à ń sọ̀rọ̀ àwọn kan, mí ì sọ̀rọ̀ bèbí yìí o, tó yẹ yín o. Ẹ wọ àwọn artist, àwọn tó máa ń wò láwọn celebrities wa, wọn lélòmí lè lọ oṣù 3, ẹlòmí lọ 2 months, wọn náà lè lọ ṣiṣẹ́ mi níbò mi náà. Ó kì í ṣe ẹni tó lọ́mọ ńlé náà, ṣó lè, báwo ló ṣe lè rìn tí ò ní palẹ̀ ẹ̀ lára? Bẹ́ẹ̀ ni kẹ̀sì jẹ́ ká sọ, báwo ló ṣe lè ṣe?
Ẹ fẹ́ wọn kọ́ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó fẹ́ ra Wọ́n ti mọ̀ pé bí iṣẹ́ wọn ṣe ń rí nìyẹn.
No, no, no.
Ẹ sì mọ̀ pé ẹjọ́ tí MCB máa dá ó máa yàtọ̀ sí.
Bí iṣẹ́ wọn ṣe ń rí nìyẹn. Ẹ lọ fẹ́ lòmíì.
Ṣó máa wá? Ó dáa, gbọ́, ó dáa, gbọ́, ṣá gbọ́ báyìí, gbọ́ báyìí, gbọ́ báyìí.
O ò lè mọ̀ pé bí mo ṣe wà yìí, kí social media tó dé ni mo ti like àti máa ya fọ́tò. Mo ya fọ́tò ju. Mo fẹ́ lè sọ pé ibi tọkọ mi ti bá mi sùn nìkan ni mi ò tí ì yà. Ó kọ́ Kọ́kọ́ mi wá ní kí wá kúrò lórí social media.
Èrè aláṣọ.
Mi ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni fíìmù yẹn ti ń bọ̀.
Rárá, àgbọ́ a máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, àmọ̀ yẹn.
Ẹ ó mọ̀ mímọ́ tẹ́lẹ̀.
Àlá àmọ̀ yẹn.
Ọ̀sán òru kan ẹ máa ní ẹ ó yá.
Ó máa níbẹ̀ ṣe máa sọ ẹ̀ ní
God bless you jàre, àǹtí àánú, ẹ ṣé jàre.
Kó má tẹ̀.
Ohun tó ń rojọ́, ohun tó ń sọ̀rọ̀ yìí, ohun tó ẹ máa gbọ́, ohun tó ń sọ̀rọ̀ yìí kò lè fa àwọn ọmọ ẹ̀ lẹ́ẹ̀, kò lè fọkọ ẹ̀ lẹ́ẹ̀ o. Ṣé lé kò ṣe lé ẹ̀kọ́ ló ń gbé?
Mi ò ṣiṣẹ́, mi ò ṣe actor.
Àní àwa ń sọ ń sìn ṣe máa gbọ́, máa wá gbọ́.
Tí mo wà Nàìjíríà, China ni mò ń ná. Mo máa lọ sí China one month. My husband knew that I was a business person. Ó mọ̀ pé even àwọn ọ̀rẹ́ mi máa sọ fún pé, ah, eléyìí tó máa ń jẹ́ kí ìyàwó ẹ̀ máa travel ẹ̀ níyà. Ṣé o mọ nǹkan tó lọ ń ṣe ní gbogbo traveling tó ń lọ yẹn? Most marriages tó máa ń dàrú, àwọn bí ọ̀rẹ́, àwọn ẹ̀gbọ́n, àwọn àǹtí.
Àwọn aláyọ̀nù sọ.
Mo ní brother kan, àwọn ọ̀rẹ́ ẹ mọ̀ kí Táwọn ọ̀rẹ́ dẹ̀ máa jealous pé marriage yẹn ń dùn.
Àwọn ló máa dánú sí.
Ṣé rí?
For sure, kí ni tẹ́ ẹ bá ti lè lọ́ọ́ fara yín, ẹ gbàgbé.
Wọ́n wá sọ fún wọn ní ìyàwó ẹ̀ lamẹ́ríkà páwọn ọkùnrin ti fẹ́ bá sùn pa, wọ́n ti fẹ́ do.
Láwọn náà dó ń bẹ̀, táwọn náà ṣe ń bẹ̀.
Ìyàwó àwọn ọ̀rẹ́ yẹn, ó bí ọmọ tó jọ máa lè.
Ìyàwó
Lára àwọn ọ̀rẹ́ yẹn, ó wá mú tiẹ̀, ó
Wọ́n ṣe rò pé tí wọ́n rí bẹ́ẹ̀ náà ṣe máa rò pé tẹlòmíì náà ṣe máa rí.
Wọ́n máa protect bó ṣe ń ṣe nìyẹn.
Wọ́n dẹ̀ make sure pé wọ́n da marriage yẹn rú.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Àwọn nǹkan tí ọkọ àtìyàwó yẹn wá ń ṣe ńgbà yẹn tó wù wọ́n, àwọn wá ń ṣe ń
Wọ́n ò rí ṣe ẹ̀.
Òun náà máa ṣe ń sìn. Mo rò pé ẹ mọ̀ ṣé rí gbogbo ẹni tó bá ti ṣe rí. Èmi ò wọ́n ti tèmi mọ̀ ni pé your marriage is your marriage. Kò sí nǹkan tó kan any other person concerning your marriage. Bí wọ́n ṣe ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Bẹ́ẹ̀ mi ṣe lè ṣọkọ tèmi kọ́ ìlú ṣe lè ṣọkọ ẹ̀, kò kan anybody, kò kan ayé.
Mi ò dẹ̀ pé nígbà tá a máa fẹ́ ra ṣé ni pé ṣáàjọ ra ṣáàjọ ṣáà mẹ́jọ lájọ sign ní agreement marriage ní báwa méjì péré la sign. Èwo làwọn wèrè? Ta ló láwọn wèrè tó wá? Àwọn èèyàn ló máa accommodate nonsense náà. Ṣé rí marriage máa.
Ẹ jẹ́ sọ kankan fún yín, mo máa sọ kí ni fún yín dáadáa. Ìgbà tó di pé ọkọ mi ṣe stop àti máa sọ pé bóyá òun pe third party sọ̀rọ̀ wa ní marriage.
Làlàáfíà jọba, yes.
Bẹ́ẹ̀ni, tó bá ó mọ bá ṣe fẹjọ́ sùn, èmi dẹ̀ ní tẹ́ bá ti pè mí, because mi ò right from time, mi ò fi bẹ́ẹ̀ ní respect lọ títí. Tẹ́ bá ti pè mí pé nǹkan báyìí lọkọ ẹ̀ sọ, bẹ́ẹ̀ ni bó ṣe sọ yẹn gan ló ṣe rí, because mi ò ráyè àti máa explain.
Yes na.
Ìgbà tó wá rí pé kò anything was nothing was changing, tí mo wá sọ, tó bá ti mọ̀ kó fẹ́ kí marriage wọ̀, tá a bá ti lè jókòó ká jọ sọ̀rọ̀
fún ara wa, èwo lẹ́ẹ̀kẹta?
It's not gonna work. Gbogbo àwọn aráàta tó ń pè á, pè mọ́ mi, á pè pásítọ̀, á pè ìyá ẹ̀, á pè ẹ̀gbọ́n ẹ̀, á pè ọ̀nkù ẹ̀, á pè gbogbo àwọn yẹn tí rọ́jọ́ ẹnu wọn fẹ́ẹ́ bó. Ìgbà tó rí pé eléyìí gan kò ready àti gbọ́rọ̀ o, wọn ra fi mí lẹ̀.
Ìyẹn tí ẹ ṣe rí understanding ọkọ àtìyàwó, ẹ̀yin méjèèjì lẹ lè jọ yanjú ara yín.
Àwọn àgbà àwọn pàlè last story. Ṣé àwọn family, àwọn ọ̀rẹ́ tó máa ń janu sọ̀rọ̀ yìí, àwọn gangan ní problem most marriages. Àwọn ní problem. Bí bọ̀bọ̀ ìṣe wáyé sọ, ọ lè máa sọ pé ọ ìyàwó ẹ̀ tẹ́ pé every time tó máa lọ Amẹ́ríkà lẹ́nìí, ọ̀dà lọ London, ìṣe ló lọ ń bá
Kí ló kẹ́ anybody pẹ̀lú yẹn? Bóyá ó mọ̀ kó ṣe tó ṣe kó tó fẹ́ nìyẹn, kí ló kàn? Ókè làkì èmi báyìí sìn kí ẹ máa sọ fún mi pé ẹ torí pé mo ṣe kíní kan kí n má ṣe social media mọ́ o. Ẹ̀dá kò sígbà tí wọ́n fẹ́ gbé pè táyé wọn fẹ́ bàjẹ́. Ṣé ṣáà àti eyín tí mo ṣe social media mi tó mọ́ mi, kí ló kàn mí àti kíní kan?
So ẹ wo orúkọ bẹ́ẹ̀.
Kí ló dé? But understanding, well, one thing is this: èmi kàn máa ń mú sọ kínní kan ni pé kò sẹ́ni tó fẹ́ tó ready láti tó fẹ́ lọ lé ọkọ, ó mọ̀ pé òun fẹ́ lọ lé ọkọ. There is no way tí ò ní ní time fọkọ ẹ̀. Ṣó yé wa? There is no okay. Àwọn làǹsán sí wa Amẹ́ríkà, àwọn kan lè máa pọkọ pé à ìyàwó títí wà lamẹ́ríkà ni, báwo ló ṣe wá ń tọ́jú ọmọ lẹ́yà gbọ́mọ sí nǹkan tí ó kàn wọ́n máa dá sí. Òun àtọkọ ẹ ti jọ sọ́kó tó kúrò lépòkè ọmọ o, bóyá ọ̀dọ̀ grandma ló máa wà, ọ̀dọ̀ kìnnìkan ló máa wà, ọ̀dọ̀ nàní o. That is ṣé ara ẹni tí ò bá ní làákàyè náà, tí ò bá lọ́pọlọ, wọ́n máa dalé ẹ̀rù. Bọ́rọ̀ ìṣe wà báyìí tó lè dá àwọn kan ló ń kó sí bọ̀bọ̀ yẹn nínú, tó ń kó sí bọ̀bọ̀ yẹn lórí o. Ó lè dá àwọn kan ló ń tí, ó lè dá àwọn kan ló ń remote ẹ̀ tán ní àkíní obìnrin ṣe gbójúbọ̀rọ̀ fún o, òun náà ṣe kinní kan ni o, òun náà ṣe gbá kan ni o. Tó lọ yíwọ́, tó lọ yíwọ́.
Ó ti forí ẹ̀ gbà pààrọ̀, nǹkan tó wù ló ń ṣe.
That is it.
Ìyá níṣẹ́ bẹ́ẹ̀ mi mo lórí ẹjọ́ máa.
Ẹ bóun ló lórí, bóyá bàbá ìyá ọmọ ẹ̀ ní kíni tí èwo ló kan, kí ló kan tẹ́nibọ̀dì pẹ̀lú yẹn? Kí ló kan tẹ́nibọ̀dì? Ṣó yé wa? Ṣe rí ṣé ọ̀hún tí tá bá mọ nǹkan tá fẹ́, ìjọba sọ kínní kan fún wa. Tó o bá ti rí i pé ẹni tó àwọn tá a bá jẹ́ singles yẹn, jẹ́ ká máa take note of this. If anybody comes your way, torí pé ẹni tó wà ìkún mi, ṣé ìbòlẹ̀ yín wà láti yẹ ìbòlẹ̀ wà látàárọ̀? Torí mi ṣe rí comment, ìbòlẹ̀ wà látàárọ̀? Mo ṣẹ̀ṣẹ̀ rí comment yín ni o. Ṣé ẹ wà dáadáa? Àwọn ọmọ mi ń kọ́? Ṣé wa? Tí anybody bá come your way, tẹ́ ẹ mọ̀ pé lágbájá yìí kò ń ṣe type ẹ̀, tí ò bá ti like nǹkan tó ń ṣe, òkè ó dáa, ẹ káàbọ̀ mà. Tí ò like nǹkan tó ń ṣe, kò like ọmọ ẹ̀, kò tiẹ̀ gba nǹkan tó ń ṣe, why managing that kind of a person? Ẹ kí lẹ̀ ń manage irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? Ẹ ti mọ̀ pé lẹ́yìn yìí kò like nǹkan tó ń ṣe. Jọ, kí ló yẹ fi convince ẹ? Kò like nǹkan tó ń ṣe, kò like àwọn ọmọ ẹ, kò like anything concerning you. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ fẹ́ fẹ́ rú ẹni yẹn, ṣé ẹ̀ pé èèyàn ti ṣe, ó ti ṣomi gbé nìyẹn. O máa rojọ́ marriage tó bá kú sínú marriage yẹn, máa wà fẹ́ ya wèrè sínú marriage yẹn náà, tó lè mú kó ṣe fẹ́ work, ó máa kọ̀ ya wèrè síbẹ̀ náà, máa sọ ẹ́ di wèrè ni. Yes now, tó bá sọ̀rọ̀ báyìí sí ọ̀tọ̀ náà, máa gbọ́, máa gbé gba bòmíì ni. Wọ́n lè ní kí ni kíní kan ni, ọmọ ìgboro ni, ọmọ gbá kan ni, because o ti bí kò kíní yóò kò jọra wọn, kò lè work, kò lè work. Ah, wọ́n lò fún wọn fẹ́ lu òun dárun, òun dárun tó bá fẹ́ ló fẹ́ bẹ́ẹ̀ gbé, because ẹni yẹn náà sí ó máa ní nǹkan, bóyá ó kàn fẹ́ torí ẹ, ó kàn fẹ́ torí ẹ, bóyá torí owó tó rí lọ́wọ́ ẹ, torí pé ó kè jẹ́ celebrity. Àwọn nǹkan tá à ń sọ kò tí ì múfẹ́ gidi wá. Tó bá yá, àwọn nǹkan tó rí lára yẹn, ó sì máa padà sú. Àwọn òpè celebrity wo lòun tiẹ̀ ń bá ká gan tóun ò like ẹ̀, tóun ṣe kinní kan. I'm telling you, a sì lọ fowó ẹ̀yìn, owó ẹ̀yìn, a sì lọ fi jàró sọ, a sì lọ fi gbé ọmọbìnrin mi lọ sí hòtẹ́ẹ̀lì, lọ máa bóbìnrin mi sùn, torí pé kò ṣe pé ó rí lè like ẹ̀. Bóyá pé ẹni tó like ẹni ò bá máa yàgbẹ́ sára, kó yàgbẹ́ sọ́wọ́ báyìí, kí ni a máa tún kú fún ẹ, á máa sáré tẹ̀lé ẹ káàkiri ni, a máa ní ẹni tó máa bá kún tòun ni tó máa ṣe bẹ́ẹ̀ ni, torí pé ó love ẹni. Bó kò jọra wọn bó tá bá ti ń wà, tá bá ti ń desperate yẹn, a kì í lajú, a kì í lajú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tá bá dẹ̀ lówó lọ́wọ́ la máa ń ṣe gbogbo mistakes yẹn.
Àwọn la máa ń ṣe mistake tó pé a máa ṣe pé ẹ̀ mo ní change mi lọ́wọ́ náà, mo ní change mi lọ́wọ́ náà, mo change lọ́wọ́ ṣọ́run tó wà nílẹ̀. Ọmọbìnrin kan kú recently ní Naija sí nínú àwọn tó ló ń ta gold yẹn. Ṣe bá gbọ́ sórí ẹ̀, ṣe hàn pé ó fẹ́ bọ̀bọ̀ yìí, nígbà bọ̀bọ̀ yìí ò jẹ́ nǹkan kan ló fẹ́, ó sáré rush, sáré bímọ fún, sáré bímọ, sáré bímọ fún. Wọ́n ní close friend ẹ̀ ní ọkọ yẹn tún lọ fún lóyún, ó tún accept tó pé mùsùlùmí ni, ó tún accept ẹ̀, ó tún gbà bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ràn ẹ kò ní kígi bojú ẹ̀. Ẹni tó bá love ẹ kò ní ní kó ayé ẹ bàjẹ́, kò ní ní kó kú, kò ní fẹ́ ọ̀tá ẹ.
Bíbélì kan ò sọ pé kóbìnrin máa love ọkọ, ó ní kí ọkọ love.
Bẹ́ẹ̀ obìnrin ní káwọn obìnrin submissive, ká ní ká tẹríba. Yes.
Ẹ máa love tá a fi fìyà máa jẹ.
Ẹ ó ní kóbìnrin wà submissive ni, kò ní ọkùnrin ló ní kó love obìnrin. Tó bá jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ ni, kò ní ní káyé ẹ bàjẹ́, kò ní wá nǹkan tó dáa fún ẹ. Yes.
Wọ́n máa gba gbogbo nǹkan tó bá ń ṣe. Wọ́n máa gba gbogbo ẹ̀. Torí wọ́n ṣàfẹ́ jẹ́ Mrs. Lágbájá, Mrs. Tàmẹ̀dò. Ẹlòmíì ti jẹ́ Mrs. Ẹ ayé ẹ̀ ti bàjẹ́ sọ́wọ́ àwọn shine shine ladies. Bí tó ti jẹ́ ló ṣe kókó.
Gbàtí àárọ̀ ìsọ̀rọ̀ lálẹ́.
Rárá o, ẹ kí ló
Ẹlòmíì báyìí, gbájú kan gúúsì kan ni.
Ẹ kí ló ti ń pè é? Mo mọ̀ rí president wọn lẹ́yìn ọ̀dọ̀ mo mọ̀ olórí ẹ, káàbọ̀ jàre, ẹ wà ẹ pàtàrọ̀. Mo máa rí, mo ń bọ̀ mà, mo máa rí olórí àwọn shine shine lady, mo mọ̀ rí lọ́dọ̀ kínní.
Yóò lọ movie premiere.
Ó ní mo rí lọ́dọ̀ kí ló ti pè é, Abrahamu tó yẹ Ó ní ó láwọn ọmọ ẹgbẹ́ máa bínú o, ó láwọn ọmọ ẹgbẹ́ máa bínú sóun báyìí o, torí ó lóun ò múra báyìí rí o, ó náà yí ọlọ́kọ̀ aṣọ sóun lọ́rùn ni o.
Movie premiere. Ibùjókòó wa ní kókó. Ẹ ibùjókòó wa ní kókó.
Wèrè náà jọ.
Tí kejì sí.
Yeah, àbíra.
Tẹ́mọ̀. Àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ ló ń sọ yẹn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni o.
Taking care of you and you be talking rubbish.
Kò worry. Ó ṣàfẹ́ wà níbẹ̀. Ó ṣàrí pé òun marry. Wọ́n rí pé òun marry.
Ẹ o, nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nìyẹn.
Àjíkẹ́, ẹ wo lady yẹn sì àti yẹn sì. Ẹ wo òun tún ti lọ dájọ́ ikú fún ọkọ ẹ̀.
Wọ́n ti dájọ́ ikú fún.
Ẹ wá wo nǹkan tó ṣe fáwọn ọmọ. Ẹ mọ̀ pé woman yẹn gangan ló ṣe àwọn ẹ̀ níkà. Kárí bó ti work out of that marriage. Ẹ mọ̀ pé gbogbo eléyìí ò ní sí.
No, they put the
Ẹ kó ní gbogbo eléyìí ò ní sí. Àwọn ọmọ yẹn sì wọ́n máa wá dánmọ̀.
Help them.
Wọ́n máa
Ok, Fọlátayọ̀ wọn náà fẹ́ lọ join ṣàǹṣàǹ, ó better lọ join wọn o. Ọlọ́run á ràn yín lọ́wọ́.